KILARIGBO Live TV.
Àwọn ó dá mi lọ́kọ́, ó dá mi dùbúlẹ̀, ó fi mí lògbòlògbò títí tó fi gbẹ̀mí mi. Òun ló jẹ́ kí n wá, torí pé mo mọ̀ pé ọ̀dọ̀ rẹ la ti wá, ọ̀dọ̀ rẹ náà la ó padà sí. Mo ti dé o.
Ó yá, kọjá lọ sí ìhà abẹ yẹn kí o lọ jókòó títí di ọjọ́ ìdájọ́.
Bí wọ́n ti ń ṣe nìsàlú ayé o.
Bẹ́ẹ̀ ló kún ṣe nírọ̀lẹ́ ọjọ́.
Bí wọ́n ti ń ṣe nìsàlú ayé o.
Bẹ́ẹ̀ ló kún ṣe nírọ̀lẹ́ ọjọ́.
Ọ̀run ṣe wá gbà wá gbà wá ò ní jẹ́ ìsìnkú ọ̀run ẹ pẹ̀yìndà o, ìsìnkú ayé ńlá wa làwa bá jẹ́ o. Wọ́n ṣe bí wọ́n ti ṣe, wọ́n ti ṣe níṣàlú ayé o.
Bẹ́ẹ̀ ló kún ṣe nírọ̀lẹ́ ọjọ́.
Ìyá tó bá ṣe pé wọn kì í kú nílé ayé. Ará àgbà ń dà o.
Ara ìgbà ń dà.
Kò bá ṣe pé ilẹ̀ kì í jẹ ènìyàn.
Ara ìgbà ń dà.
Ó di gbọ́n, òkò gbọ́n,
Ó ti ká dálẹ̀. Ó di gbọ́n, òkò gbọ́n, ó ti ká dálẹ̀. Oko tá a sọ mọ́ pé kì í gbé, oko ìbànújẹ́ kó má yà lẹ́nu mi. Onílé aṣọ bí, oko gbọ́n, oko, oko gbọ́n, oko, oko gbọ́n. Ó di gbọ́n, oko gbọ́n, ó ti ká dálẹ̀. Ó di gbọ́n, oko gbọ́n, ó ti ká dálẹ̀. Oko tá a sọ mọ́ pé kì í gbé, oko ìbànújẹ́ kó má yà lẹ́nu mi. Onílé aṣọ bí, oko gbọ́n, oko, oko gbọ́n, oko, oko gbọ́n, oko. Ó di gbọ́n, oko gbọ́n, ó ti ká dálẹ̀. Ó di gbọ́n, oko gbọ́n, ó ti ká dálẹ̀. Oko tá a sọ mọ́ pé kì í gbé, oko ìbànújẹ́ kó má yà lẹ́nu mi. Onílé aṣọ bí, oko gbọ́n, oko, oko gbọ́n, oko, oko gbọ́n, oko. Ó di gbọ́n, oko gbọ́n, ó ti ká dálẹ̀. Ó di gbọ́n, oko gbọ́n, ó ti ká dálẹ̀. Oko tá a sọ mọ́ pé kì í gbé, oko ìbànújẹ́ kó má yà lẹ́nu mi. Onílé aṣọ bí, oko gbọ́n, oko, oko gbọ́n.
Inú mi dùn láti jẹ́ pé a darapọ̀ pẹ̀lú àwọn tí wọ́n wà níbí ní. Orúkọ mi ni Ọláìyá Káyọ̀dé, wọ́n mọ̀ sí Adẹ́rùpọ̀pọ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni a ní láti wà níbí báyìí lénìí nítorí pé ìyá tí ó papòdà tí a wá ṣe àdúrà ìkẹyìn fún yìí, Ìyáàfin Ìyábọ̀ Òkò ni gbogbo àgbáyé mọ̀ sí.
Orúkọ mi ni Alhaji Babátúndé Bámgbọ́dẹ tí àwọn èèyàn mọ̀ sí Pọ́kòkò. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí Ọlọ́run bá tẹ́rí yẹn alápàdúpẹ́ ni. Inna lillahi wa inna ilaihi raji'un. Ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ọpẹ́ ọ̀yà ibẹ̀ náà la padà sí. Ikú Iyabo Oko, ìbànújẹ́ ńlá ńlá ló jẹ́ fúnru wa, torí Iyabo Oko jẹ́ ẹnìkan tí a bá ń sọ̀rọ̀ nípa òṣèré tàbí ká sọ̀rọ̀ nípa alájọṣepọ̀ tá a lè tó kọ rẹ̀ ọ̀mẹ́rí tí ò lè kó láàrin wa. Iyabo Oko jẹ́ ẹnìkan tí ó kóyàn mọ́ra.
Ó dùn wá gidigidi bó ṣe jẹ́ pé kò sí láàrin wa mọ́, nítorí pé Iyabo Oko ògúnná kan gbòógì nínú ẹgbẹ́ àwa òṣèré ni káàkiri Nàìjíríà, òun ni wọ́n mọ̀. Kò tí wù wá kó lọ báyìí, ṣùgbọ́n Ọlọ́run ló mọ iṣẹ́ ẹ̀ ṣe. Á fi ẹ̀gbọ́n lẹ̀, á má búrò. So gbogbo nǹkan báyìí ó pè láyé, ojú ẹ̀ ò ní rí nǹkan kan bẹ́ẹ̀ ló fọwọ́ mú.
Ẹ máa wò pé kí n tèmi ti jẹ́ pẹ̀lú Iyabo Oko tá a fi dé lọ́jọ́ tí wọ́n ń ṣe wake láti jọ wà ńbẹ̀ ní gbogbo ohun tí wọ́n ṣe tí wọ́n fi parí. Ó nídìí bàbá ń ṣènáwó lágboolé, a máa kángun sẹ́nìkan jẹ́ nìkan lọ. Gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ àti ọ̀kan gbòógì tó jẹ́ Board of Trustee fún ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, òṣèré ni mí tí èsà àwòkọ́ṣe tàbí aláwọ̀ṣe. Iyabo Oko àti mọ́ra ń lọ bí ó dín díẹ̀ lógójì ọdún. Iyabo Oko jẹ́ ẹni tí ẹ lè máa pé nǹkan ń dùn, tó máa ń wò yàn bíi pé kò fẹ́ ṣẹ̀yàn. Àwọn tó ní free mind tí òun fẹ́ ṣẹ̀yàn.
Ọlọ́yàyà tó bá fi bínú wọ́n pín lẹ́mìí ni, kò kì í bínú. Àwa kan wá wà tó sálẹ̀ sà ìjọ tó ti tá a ti mọ́ra báyìí, bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi ni wọ́n pè mí. Ó máa ń sọ, ó máa ń hùwà bíbọ̀ yẹn pé ìgbà tí wọ́n bí mi tán ni wọ́n bí. So omi àtọtí kò yàtọ̀ láàárín àwa àti Iyabo Oko. Ikú rẹ̀ jẹ́ ìbànújẹ́ gan-an tó pọ̀. Tí ó bá wá jẹ́ pé a bá ronú wò wípé ká fún ní ẹ̀yẹ ìgbẹ̀yìn tàbí ká náà wá ká wá ṣèdárò ẹ̀, kò yẹ kí irú wọn wà níbí torí bàbá la jẹ́ fún Iyabo Oko. Ó sì ti fi kú dágbàgbà, kò sí nǹkan tá a lè ṣe sí. Tí a bá ní ká máa sọ ọ̀rọ̀ Iyabo Oko, ilẹ̀ oṣù yọ ọmọ yóò sì tún sú. Ṣùgbọ́n ní pàtàkì, mo fásitì ìgbàdúrà fún pé k'Ọlọ́run ọba kó bá tẹ́ sáfẹ́fẹ́ rere.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣé báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.